Méjì ò gbọ́dọ̀ sí. Ẹ̀ tí ìgbọ́ President General Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni. Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní pé ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, ní tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé kápá ẹ̀sìn wa sọnù, òfin ẹ̀sìn wa lákàáyí. Má wàá wò pẹ́sìn wa ló lè lọ Amẹ́ríkà, sọ pé wọ́n ní president Amẹ́ríkà. Má tiẹ̀ lọ Amẹ́ríkà, ṣe press conference ní iwájú ta ní. O ní ìdí láti lọ orí tẹlifíṣàn, social media náà dáa, tan péèjì kan sí rẹ lójú. Declare yourself as the president of the United States of America. Ọmọ sọ̀tòrí ẹ̀ mí ní kẹ́ ẹ lọ pa ilẹ̀ kankan o, ẹ má sì pa ẹnì kankan. A kàn sọ òfin ẹ̀sìn wa fún wa ni. Aqulu qawli hadha.